The Olúbàdàn designate, Ọba Owólabí Ọlákùlẹ́hìn, àwọn ni ẹ̀ ń wò lórí àga ìjókòó.
Kí ló dé, kí ló fẹ́ wojú tó fẹ́ rí lọ bàbá òun àti ìlú láyé òṣèré. Thank you, thank you.
Wọ́n sọ̀rọ̀ lọ́wọ́.
Ẹ pé àwọn.
Wọ́n sọ̀rọ̀ pẹ̀lú press lọ́wọ́.
Ìdí àdúgbò lákùnrin.
Kábíyèsí ẹ máa gbàsà.
All right, thank you, thank you, thank you. Ẹ ṣé o, thank you. Thank you. Ó ti tó, please. Let's go. Thank you, thank you. Ó tó, ẹ ṣé o.
Move back small.
The Olúbàdàn designate ni wọ́n ń jáde lọ yìí o, Ọba Owólabí Ọlákùlẹ́hìn. Ọba Ìdí Òyewọlé rèé o, àwọn ní òsì Olúbàdàn nígbà tí Sẹ́nitọ́ Rasheed Ládọjà táwọn jẹ́ ọ̀tún Olúbàdàn.
Èyí ni yóò gbà.
Thank you, sir.
Thank you, sir.
Màá ti torí pé kíní mi ní ṣe ṣe tèmi.
Ẹ lóde àwọn ọlọ́kọ̀.
Tó Olúbàdàn gangan rèé o, Ọba Owólabí Ọlákùlẹ́hìn.
Wọ́n gbọ́. Owó làbí Olúbàdàn àdúgbò. Owó làbí.
Okay. Bàbá wa ní iléeṣẹ́ rédíò Ọmọlúàbí Splash àti Lágelú lẹ̀ ń wò yìí o. Ọba Muritàlá Adébáyọ̀ Àkàndé MFR. Iléeṣẹ́ wa, sọ pé iléeṣẹ́ wa Splash àti Lágelú, sọ pé iléeṣẹ́ wa, sọ pé iléeṣẹ́ wa ó dùgbòye, sọ pé iléeṣẹ́ wa ọba gbogbo rédíò, number one, number one, number one, number one. Mo bọ́ lọ́n sọ Ìbàdàn wọ̀.
Ọ̀gá tí wọ́n tẹ̀ sí wọ́n ṣe ìyàwó tí wọ́n ṣe máa ń gbà mí. Ẹ̀yìn ìyá jama sọ́gà.
Tó àbọ̀rẹ́ o láti Gbọ̀ngàn Mọ̀pó ní ilẹ̀ Ìbàdàn, níbi tí wọ́n ti wá declare Olúbàdàn tilẹ̀ Ìbàdàn tuntun, Ọba Owólabí Ọlákùlẹ́hìn. Bí wọ́n tún ṣe ń lọ, àtún máa fún yín ní àbọ̀ lágbára lọ́wọ́ Elédùà. Ẹ jẹ́ ká fi àkọlé rẹ̀ hàn yín. Ààfin Olúbàdàn tilẹ̀ Ìbàdàn lẹ́ ń wò yìí o.